Mi ò mọ̀ bóyá ẹ lè fún aládìí tàbí source, because àwa máa ń gbọ́ ni, kò yé wa wípé ẹni tó bá ṣe Islam, tó bá ja jihad sí ọ̀dọ̀ Allah, wípé tó bá máa dé àga, tó bá tiẹ̀ tún pààyàn, pé tó bá máa dé àlùjọ́nà báyìí, 72 virgin máa débẹ̀, omi, ọtí, kí ni mo tún gbọ́ nínú ọ̀dọ̀ wọn ms bàbá wọn, omi, ọtí, Omi, wàrà.
Wàrà.
Wọ́n wá sọ àti dèbídùn, date.
Wàrà.
Wọ́n wá sọ wípé àwọn oríṣiríṣi èso. So wọ́n wá sọ pé okó yẹn máa le bó bá ṣe ń bóbìnrin sùn, a máa bóbìnrin sùn yẹn, okó dẹ̀ máa le, àwọn ara obìnrin dẹ̀ máa dé padà. So kí ni ẹ máa ń gbà? Kò sí gbádùn, kò sí ibi tó máa dùn láìsí obìnrin ń bẹ̀, kò sí gbádùn tó tóbìnrin sìn. Ṣé kí n di mùsùlùmí bọ́? Ẹ̀yin tẹ́ pé wọ́n á tún bí sínú Islam, tẹ́ mọ̀ nípa Islam, tẹ́ kẹ́kọ̀ọ́ gbójú ayé, tẹ́ fi kẹ́kọ̀ọ́ Islam, tẹ́ wá tún sọ̀rọ̀ báyìí pé ah, àwọn obìnrin yẹn wà important, wípé nǹkan tí wọ́n lè get láyé ni. Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ní ìsín pé àlùjọ́nà yẹn kò wà useful, kò make sense fáwọn ọmọ Yorùbá, because kò yé wa?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí a fẹ́ fi àlùjánnà yẹn ṣe. So kò sí nǹkan tí a fẹ́ fi promises yẹn ṣe torí pé 72 virgins àbí nǹkan kan. So yẹn ni wípé reason tí ò sì fi sí nǹkan tí a fẹ́ fi ṣe. Ṣe rí, ẹ jẹ́ ká wò báyìí, ká wo ìlú tí ẹ̀sìn yìí ti sọ̀kalẹ̀, like tó ti gẹ́gẹ́ bá ṣe máa ń claim ìlú tó ti wá. So àwọn Lárúbáwá nífẹ̀ẹ́ obìnrin gan, you understand? So ẹ dẹ̀ lè fi even kí Lárúbáwá bá róbìnrin, ó lè máa tọ̀ sára tí kò róbìnrin báyìí. So wọ́n jẹ́ ìṣẹ̀dá wọn ó yàtọ̀. Nínú reason tí ọmọ aládé tí àwọn promises yẹn ò fi lè wú nìyẹn, tí ò fi sí nǹkan tó ọmọ aládé fẹ́ fi ṣe, ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá tàtà, ọmọ ọkọ, kò sí nǹkan tó fẹ́ fi àwọn promises yẹn ṣe. So nítorí pé èèyàn máa rí wípé ibi tó ti ń gbé bọ̀, bí nature wọn ṣe rí bẹ́ẹ̀ lọ́ ṣe ń promise, àwọn promises tó ń fún wọn, àwọn promises tí ọkàn wọn ń fẹ́. So ẹ máa rí gbogbo àwọn odò oyin, odò gbogbo ẹ̀yẹn náà. So ìtọ́ka ló jẹ́ sí wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, àwọn nǹkan tí ó ń fẹ́, àwọn nǹkan tó ṣàfẹ́kù lágbègbè ibi tí orí dá sí, lágbègbè ibi tí ó bára ẹ̀. So òun nìkan tó ń tàn mọ́, òun nìkan tó dẹ̀ ń promise àwọn tí wọ́n bá gba nǹkan tó ń sọ yẹn, because ó mọ̀ pé nǹkan tó ń jẹ wọ́n níyà nìyẹn. So àwọn promise yẹn ò sí fáwọn ọmọ aládé because oyin wà lọ́dọ̀ wa, wàrà wà lọ́dọ̀ wa, gbogbo nǹkan wa ló da, ilẹ̀ tutù, gbogbo ẹ̀, climate wa da. Àwa la ẹ lọ search ẹ̀ anywhere, the wealthiest continent in the world, àwa Africa ni, most especially Nigeria. A ní gold, a ní diamond, a ní gbogbo ẹ̀. So àlìjánà tiwa, ayé tiwa ló wà. So inú iná tiwọn làwọn wà. So ẹni tó ń sọ̀rọ̀ yẹn, tó kọ àwọn nǹkan yẹn, so bígbà tó ń wà nínú iná tiẹ̀ ni. So tó wá ń promise àwọn èèyàn tiẹ̀, tó fẹ́ convince wọn pé kí lóun lè fi convince wọn tó fi máa tẹ̀ gbà nǹkan tó ń sọ yìí báyìí. Ok, kí ló ń jẹ wá níyà? Ha, ẹ jẹ́ kí n máa fi àwọn nǹkan tó ń jẹ wọ́n níyà. So àwa gẹ́gẹ́ bí ọmọ aládé à nídìí ẹ̀, because àwọn nǹkan yẹn ò tiẹ̀ lè jẹ wá níyà àtọ̀. So Olódùmarè bless wa, ó dá wa gan. So àwa ni kí á padà wálé, kí á mọ̀ wípé Olódùmarè bless wa, ká wá bẹ̀rẹ̀ sí ní máa mọ ọgbọ́n àtinúdá táwọn bàbá wa fi kalẹ̀, ká wá máa mọlé, kì í ṣe ká máa bàá jẹ́ mọ́. So ká máa fi grow àwọn nǹkan yẹn, so that a máa lè fi gbéra wa lárugẹ, ká lè jẹ́ olórí gbogbo ayé bí nature ṣe ṣe wá ní olórí gbogbo ayé. Yeah.
Ẹ ṣeun gan. Nǹkan tẹ́ ẹ sọ yìí, ó jẹ́ kí n move on ni, but àwọn nǹkan tẹ́ ẹ sọ tí kò yé mi, because ẹnì kan kọ sínú chat nípa ọtí. Adẹ̀mọ́ pé ẹ̀yin mùsùlùmí tẹ́tẹ̀lẹ̀, ẹ̀yin mùsùlùmí, àwọn mùsùlùmí kì í mutí, àràmù ńlá ni tí Muhammad pa wọ́n láṣẹ. But a rí nǹkan sọ́kọ tí wà lọ́run, àwọn fídíò kan tó tẹ̀ sí Mọtí dáadáa lọ́run ní màá máa mọtí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó kò yé wa wá tí wọn fi fẹ́ mọtí láyé tó fẹ́ lọ mọtí lọ́run.
Question tó dáa ní nǹkan tí wọ́n béèrè yẹn. So ọtí, mi ò rò ọ̀rọ̀ ò pọ̀ ní aspect yẹn. So nítorí pé even bó tilẹ̀ jẹ́ sí pé a mọ̀ pé àtọ̀tún àtòsì tí gbogbo tí Muhammadu sọ, irọ́ ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nígbà míì tí ọ̀rọ̀ bá ṣe lọ, ó máa ń determine irú èsì tá a máa fún tàbí báwo la ṣe máa mú ọ̀rọ̀ yẹn ní tó. So according to Islam, wọ́n promise wọn lọ́tí lóòótọ́ lálẹ́ kìyàmọ́, wọ́n dẹ̀ nìkan máa mú láyé. Ṣùgbọ́n mo rí i pé wọ́n rọ́nà àbáyọ fún àrò àtakora àwọn, wọ́n rọ́nà àbáyọ fún contradiction yẹn. So ìdí nìyẹn tí a fi ní pẹ́ lórí ẹ̀. So ìdí ni wípé wọ́n máa ń sọ wípé al-ittihad fil ism la yalzamu minhu al-ittihad fil haqiqa. Ìtumọ̀ ẹ̀ ni wípé kí orúkọ nǹkan papọ̀ kò túmọ̀ sí wípé pàápàá nǹkan yẹn, reality nǹkan yẹn, wọ́n jọra wọn. So nǹkan orúkọ kọ́ ni, like musammayat, àwọn reality ó máa ń papọ̀ nígbà míì, tí orúkọ dẹ̀ máa yàtọ̀. Bákan náà, orúkọ máa ń papọ̀ nígbà míì tí reality dẹ̀ máa yàtọ̀. So ibi tí wọ́n claim, ibi tí wọ́n ságbá nìyẹn. So mi tó lè jẹ́ sí pé kò sọ̀rọ̀ ńbẹ̀. So ọtí talkiyama, wọ́n believe wípé la yusaddauna anha wala yunzafun. So wọ́n ti yan wípé kò ní fọ́yàn lórí, kò dẹ̀ ní húyàn ríra. So ṣùgbọ́n ọtí ayé generally, gbogbo àmọ́ ìpé ń fọ́yàn lórí, ó húyàn ríra. So ibi tí wọ́n fi ọ̀rọ̀ ara wọn tì sí nìyẹn. So tèmi ò dẹ̀ kí n bá wọn fà lọ títí, ẹ̀yin lẹ́mọ̀ àtọ́tí tàlìkìyámà àtọ́tí tayé. Ẹ ṣé.
Ọ̀rọ̀ obìnrin dé yẹn, mo sì máa béèrè méjì, mo fẹ́ béèrè, mo ti béèrè ẹyọ kan. Muhammed, ṣá lè sọ pé Muhammed, ẹni tó jẹ́ olùdarí ẹ̀sìn mùsùlùmí tí Allah tó fi mùsùlùmí hàn, ṣá lè sọ pé ẹni tó nífẹ̀ẹ́ obìnrin ni? Because a ní pé obìnrin ó ṣe pàtàkì nínú àwùjọ náà. Ó tún ní nǹkan tí mo gbọ́ lẹ́nu MS tí wọ́n kà fún wa ní ètò tó máa ń ṣe ní Friday. Wọ́n sọ pé àwọn àwòrán kan máa wà tó jẹ́ wípé tẹ bá fẹ́ bá obìnrin sùn àbí tẹ bá fẹ́ bá yàn sùn, ẹ lè lọ sínú àwòrán yẹn, kẹ bẹ́ẹ̀ nìyẹn sùn, kẹ ṣe nǹkan tó wù ìfẹ́ nìyẹn. So mi mọ bí mo ṣe máa gbélé, ó lè máa correct mo ṣe gbélé yẹn. So mo fẹ́ béèrè pé ṣé Muhammed gangan, ṣá lè sọ pé òun náà ó nífẹ̀ẹ́ obìnrin? Èmi gan nífẹ̀ẹ́ obìnrin, mo máa ń sọ proudly ní gbogbo tí máa dé pé èmi gangan mo like obìnrin fún ara mi. Ẹni tí ó bá fẹ́ pẹ́ láyé ní òkè like obìnrin. So èyí now, ṣé Muhammed a lè sọ pé ó ní extraordinary love or relationship pẹ̀lú àwọn obìnrin tẹ́ lè sọ tó fi jẹ́ pé Islam a ní pé wọ́n ṣe ń treat obìnrin mi mọ̀?
Yeah, ẹ ṣé gan, bàbá Àkàrà Ògùn. Muhammadu like obìnrin, you understand? So ó like obìnrin. So pẹ̀lú ẹ̀rí tó pọ̀ gan, tó pọ̀ gan nínú Quran ni àti nínú hadith ni. So nínú ẹ̀ ni wípé ìfẹ́ obìnrin láfẹ̀ẹ́jù náà ló fa kí èèyàn má rí nǹkan tó burú nínú fífẹ́ ọmọdé. You understand? So fífẹ́ ọmọdé, ìfẹ́ obìnrin púpọ̀ jù. So náà ni. So téèyàn bá ní, a lè sọ wípé bígbà téèyàn ní tó ti di àìsàn sí ni lára gan. So ká sọ pé Muhammad ó ti kúrò ní pé ó nífẹ̀ẹ́ obìnrin, ìnífẹ̀ẹ́ obìnrin rẹ̀ ti jẹ́ àìsàn sí lára. So ẹni tí ìnífẹ̀ẹ́ obìnrin rẹ̀ bá ti jẹ́ àìsàn, so ó máa fẹ́ ọmọ kékeré. So nínú ẹ̀yẹn, so ìyẹn, apart from that, hadith kan wà nínú Sahih al-Bukhari, Sahih al-Bukhari hadith 268, nínú Sahih al-Bukhari 268, wọ́n ní kana nabiyyu yaduru ala nisaihi fi sa'ati al-wahida. Muhammad ó máa ń ṣe jìnkósà ṣọ̀kíṣọ̀kí pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, gbogbo wọn, gbogbo àwọn ìyàwó ẹ̀ pátápátá, fi sa'ati al-wahida, nígbà kan náà, tó máa máa mú kíní ọkùnrin ẹ̀, ó máa máa kí bọ ihò eléyìí, ó máa yọ, ó máa tún lọ kí bọ ihò kejì, ó máa tún lọ yọ kí bọ ihò kẹta, ó máa ń ṣe bẹ́ẹ̀. Tó a rí pé ẹni tó bá ń ṣe eléyìí, ẹni tó nífẹ̀ẹ́ obìnrin ni. So mina layli wa nahar, lóru àti lọ́sàn. Wàhúnà kẹ́ẹ̀dẹ̀ bá wá wò nígbà tó fi ń ṣe báyìí, hadith náà ni mò ń kà ó. Ìgbà tí Muhammadu fi máa ń ṣe báyìí, tó máa ń ṣe báyìí, táwọn rí pé ó máa ń ṣe bẹ́ẹ̀, ihda ashara, àwọn obìnrin rẹ̀ tó wà nínú bùbá rẹ̀ nígbà yẹn wọ́n jẹ́ 11. So obìnrin 11 ni ó ti wà lákàtà Muhammad tó pè ní ìyàwó ẹ̀. So ó dẹ̀ máa ń rọ kiri ká wọn, tó máa ń bá wọn sùn at the same time, so ní àkókò kan náà. Ṣe ọ̀nà sàn? So qala qultu li Anas, ẹni tó ń sọ̀rọ̀ tó gba hadith wa mo sọ Bukhari ní mo sọ fún Anas wípé aw kana yutiquhu, aw kana yutiquhu, báwo ni Muhammadu ṣe ní agbára? You understand? So our kana yutiquhu, I mean our kana yutiquhu, ṣó dẹ̀ máa ń lágbára lórí nǹkan yìí? So báwo ló ṣe ń lágbára lórí ẹ̀, like kó máa bá obìnrin? So àwọn sàhábì yẹn ó find it difficult wípé ah, hey, obìnrin 11 lẹ́ẹ̀kan náà. So ìyẹn wá dá lóhùn wípé kunna natahaddath annahu a'tiya quwwata 30. Àwa máa ń sọ láàrin ara wọn, àwọn sàhábì sọ pé àwọn máa ń sọ láàrin ara wọn wípé wọ́n fún Muhammadu ní agbára ọkùnrin 30, like ọkùnrin kan, gbogbo agbára tó ní tó lè fi bá obìnrin sùn tó fi máa rẹ̀. So lọ́nà 30 ló wà lára Muhammadu nìkan. So gẹ́gẹ́ bó ṣe, so waqala Sa'id an Qatada inna Anas haddathahum tisa niswa. So bí hadith yẹn ṣe wà ní. So hadith yìí, hadith 268 nínú Sahih Bukhari, wọ́n tọ́ka fún wa sí pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Muhammadu nífẹ̀ẹ́ obìnrin. So womanizer náà dẹ̀ ni, ṣe understand? So wọ́n dẹ̀ sọ wípé ó ní agbára ọkùnrin 30 láti fi bá obìnrin sùn, léyìí tí ó jẹ́ sí pé èmi rí wípé ààrùn ló súnmọ́ kó jẹ́ ju Pé wọ́n fún ní agbára yẹn lọ. Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ ò ẹ máa kó mbẹ o. Nínú Islam, èmi náà ṣe Islam yẹn, but mi ò mọ̀ ń pa ẹ̀. Àwọn òun ṣe ní tí wọ́n sì lè kéwú àbí ta lọ lè kéwú àbí tí wọ́n nà àbí ta tiẹ̀ kọ́ kéwú rárá. A ní lọ́kì yẹn sọ àmọ́ kankan nípa Islam, but mo máa ń gbọ́ pé mùsùlùmí ò gbọdọ̀ fẹ́ ju ìyàwó mẹ́rin lọ tó bá sì lè ṣe dáadáa láàrin àwọn méjèèjì. Ìdálẹ́kọ̀ọ́ tẹ kọ́ wa ń sìn, ẹ sọ pé Muhammed fẹ́ ìyàwó 11. Ṣé Muhammed ò kí ń ṣe mùsùlùmí ni? Because òun fẹ́ ju 11, ó fẹ́ ju mẹ́rin yẹn lọ. Kò yé mi síbẹ̀ yìí.
Ah, yes. Nípa nǹkan tẹ́ ẹ sọ yẹn, so wọ́n máa ń pè nínú kéwú lọ́dọ̀ àwọn àfa, wọ́n máa ń pè ní khasaisu rasul. Àwọn nǹkan kan bẹ tá ń pè ní khasaisu rasul, wọ́n ṣe máa ń kọ́ ẹ máa wọ́n máa kọ́ ní gbogbo ẹni tó bá lọ rí kí àfi tí kéwú ò bá gòkè dáadáa. So ẹni tó bọ́ kéwú ò bá gòkè dáadáa, ẹ má bínú, ẹ jẹ́ kí ariwo yìí lọ.
Ẹ ṣe gan.
So ẹni tí ẹ wọ́n máa ń pè ní khasaisu rasul, ẹ má bínú. So àwọn nǹkan tá a dáṣà lẹ́ṣà fún Muhammadu nìkan. So Muhammadu nìkan ló ní àǹfààní láti fẹ́ ju mẹ́rin lọ. So wọ́n dẹ̀ máa ń pè ní àwọn nǹkan tá a dáṣà lẹ́ṣà fún Muhammadu nìkan. So ẹ̀rí dẹ́pọ̀ nù Quran tó ń tọ́ka sí pé Muhammadu láwọn nǹkan tó special fún irú ti kóbìnrin kí kó kẹ̀kẹ́ kan bá obìnrin sùn láì ṣe legal marriage nǹkan kan. So aláyọ̀ǹda fún khalisatan laka min duni mu'minin, tálà sọ pé ìwọ nìkan ló wà fún òun Suratul Ahzab. So khususiyatu rasul ni wọ́n máa ń pè. Ẹ ṣé.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan fún mo kàn fẹ́, èmi náà fẹ́ kẹ́kọ̀ọ́ Islam. Bóyá later later mo lè decide láti lọ gba 72 virgin yẹn, because ìyẹn nǹkan tó entice mi nìkan, àtòkòtò àti kẹyàmáta tí alamalu àti kí ló tún kùnà, aphrodisiac fáwọn ọkùnrin, auto renew aphrodisiac. So èmi mo dẹ̀ like obìnrin gan, àfi bí àfi ṣe. Mo fi pé ká ní pé Mohammed ni mí nígbà yẹn ni, ah, kò bá wà òkè. So kò bá wà òkè. Ẹ má bínú. So kò bá wà òkè. Now, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, a ní àlùjọ náà, a ní nǹkan tó ń pè ní iná. Kí ló ń pè ní iná ní èdè Àràbù náà? Mo ti gbàgbé wípé èèyàn máa jóná.
And now, Jahannam.
Jánà. Now,
And now náà pè ní iná.
Bẹ́ẹ̀ ni.
So but a ní different different types of iná.
Bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe fi Islam lẹ̀? Mo fẹ́ mọ how do you, because iná tí wọ́n ń sọ yẹn, iná yẹn burú gan o. Táwọn àfáà bá ń sọ báyìí, in fact gan, ó máa dàbí pé iná yẹn ti ń jó yín láyé gan. Ṣé wọ́n ṣe máa ń explain iná yẹn fún wa? Wọ́n ṣe máa ń explain iná yẹn fún wa. So báwo lẹ ṣe kọ́kọ́ wò ó pé òkè kò sí nǹkan tó ń jẹ́ náà, àti wípé báwo lẹ ṣe wò ó pé òkè tẹ ṣe made up mind yín pé òkè iná yóò make sense, and how do you conquer that fear of iná nípa fẹ́ jóná yẹn? Because ẹ̀rù gidi ní fún èmi báyìí. Mo ti ṣe mistake fọwọ́ sí iná gas cooker rí, tó jẹ́ wípé in fact gan, mo tún wá lọ fomi sí i, mi ò gbádùn ara mi for the next 3 hours. Ẹ wá imagine kéèyàn máa jóná for eternity. How do you conquer that fear?
Ah, ẹ ṣé gan. So lóòótọ́, Islam promise yàn ní àlìjánà, bákan náà ó promise iná. Àlìjánà fáwọn tó bá tẹ̀lé, iná fáwọn tí wọ́n bá gbà tiẹ̀. Tá a bá sọ nípa àlìjánà, so àwọn ìròyìn àlìjánà, so kò bọ́pọlọ mu. So ìyẹn ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan nígbà since tó yẹ pé aspect iná òun ni a fẹ́ lọ. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ẹ̀dá tí mo like, mo fẹ́ràn kí n máa fi ọpọlọ tẹ̀lé gbogbo nǹkan. So kí n máa fi ọpọlọ tẹ̀lé gbogbo nǹkan pé kíní báwo ló ṣe jẹ́. Mo dẹ̀ like curiosity, so pé mo fẹ́ mọ òpin kíní. So ó máa ń jẹ́ kí n get to the best of that thing. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. So ìgbà tí mo rí àwọn àṣìṣe léyìí tó jẹ́ sí pé probability wà kí n padà mention àwọn àṣìṣe tí mo rí nínú Islam yẹn. So ìgbà tí mo rí àwọn àṣìṣe yẹn pé ah, kíní yìí kò correct. So nǹkan ẹyọ kan tó máa ń kù fún yàn, kì í ṣèmi nìkan, gbogbo àwọn tó bá fi Islam kalẹ̀, nǹkan ẹyọ kan tó máa ń kù fún wọn náà ni ìbẹ̀rù iná yẹn. Even ó dé stage kan lẹ́yìn ìgbà tí mo ti rí àwọn mistakes yẹn tán, àwọn àṣìṣe oríṣiríṣi, pé ah, kíní yìí, mo ti wà convinced wípé kíní yìí ò lè ṣe. Iná wa ń kọ́ màmá tó bá lọ jó òótọ́ ń kọ́.
That small percent tí máa ṣẹ́kù pé tó bá lọ jẹ́ òun tó ń kọ́, hey, iná làṣà, iná kinní kan, gbogbo ẹ̀ máa jóyàn. So báwo ni mo ṣe conquer fear yẹn ni wípé mo lọ síbi àwọn ìròyìn iná, báwo ni àwọn ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nípa iná. So mo á bẹ̀rẹ̀ sí kà wọ́n pẹ̀lú the same sense, like logic tí mo fi understand àwọn àṣìṣe tó wà nínú Islam yẹn. So mo bẹ̀rẹ̀ sí ní apply ẹ̀, mi ò relent, mo bẹ̀rẹ̀ sí ní apply, mo bẹ̀rẹ̀ sí ní kà, mo súnmọ́, mo bẹ̀rẹ̀ sí ní ka àwọn verses yẹn mọ́ àtàwọn hadith yẹn. Mo á bẹ̀rẹ̀ sí ní gbé logic kalẹ̀ wò ó pé okay, kí ló ń sọ báyìí? So títí tí mo fi rí bí yẹ̀yẹ́, tí mo fi rí bí ẹni pé eré lásán ni kíní, kò bọ́pọlọ mu. So since tí mo ti rí léré, tí mo ti rí ní àwàdà, àbí mo rí wípé okay, ẹnìkan tó kàn ń try láti hun nǹkan jọ bí àlọ́, mo padà ń rí ní nǹkan tó yẹ sí pé, ah, bí ìgbà tó yẹ sí pé ẹ kàn ń dẹ́rù ọmọ kékeré, pé kọ́mọ kékeré ẹ ṣàfiṣe nǹkan tó ẹ fẹ́ ṣe ní tipátipá, ìrànṣàn so tàbí nǹkan kan, ó fi wá di nǹkan àwàdà nínú làákàyè mi. That's why tí mi ò fi bẹ̀rù iná yẹn mọ́. So irú àwọn nǹkan bíi kí Muhammadu máa ròyìn iná, kó máa sọ wípé gẹ́gẹ́ bí hadith kan tó wà nínú At-Tirmidhi, hadith 2492, 2492 nínú Sunanu Tirmidhi. Ó ní gbà tó ń sọ̀rọ̀ ńbẹ̀, ó ní yuhsharu al-mutakabbiruna yawma al-qiyamah amthala dhur fi suwari rijal yaghshahum dhul min kulli makan. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n bá jẹ́ onígbèraga àtàwọn ọmọ náà tó kù náà pé wọ́n máa kó wọn wá sínú, wọ́n sọ̀rọ̀ nípa àwọn onígbèraga wípé wọ́n máa kó wọn wá sínú iná. So wípé Allah dẹ̀ máa yẹpẹrẹ wọn, wọ́n máa jẹ́ ẹni yẹpẹrẹ. So wọ́n ní fayusaquna ila sijnin fi Jahannam, wọ́n máa wá wọ́ wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n kan nínú Jahannam, nínú iná Jahannam. Ọgbà ẹ̀wọ̀n yẹn yusamma Bulas, wọ́n ń pe ọgbà ẹ̀wọ̀n yẹn ní Bulas. Like àwọn olùgbéra, àwọn onígbè, àwọn group of people tí wọ́n máa wọná lọ́jọ́ àgbéǹde àlìkìyámà, wọ́n pọ̀. Nínú àwọn group tó máa wọná, òun làwọn onígbéraga. So iná àwọn onígbéraga nínú Jahannama náà ló wà. Ok, Allah máa wá prepare ọgbà ẹ̀wọ̀n fún wọn nínú Jahannama yẹn, yusamma Bulas, wọ́n pe ọgbà ẹ̀wọ̀n yẹn ní Bulas. Like ṣé iná tálà ti dá kó tó dá àwa ẹ̀dá? Like Bulas, bá wàó lam sin tán fi kọ Bulas yẹn, tán fi ṣe èdè gan ò tí ì wà ní ṣe bí ìgbà táwọn ọmọ ènìyàn dé la bẹ̀rẹ̀ sí ní create èdè, la bẹ̀rẹ̀ sí ní create àràfí. Ìgbà tó yá, even èdè Lárúbáwá gangan gan fúnra rẹ̀, ìgbà tó yá, nígbà tó fi bẹ̀rẹ̀, ó ní bó ṣe máa ń kọ Arabic, ó ní bí Arabic ṣe bẹ̀rẹ̀ sí ní develop tó fi débi tó dé. Ìgbà kan kò sí dot, ìgbà kan wọ́n fi dot sí, ìgbà tó yá kò sí lẹ́tà, kò sí haraka, kò sí sign orí ẹ̀ tó máa ṣe fatia kẹsọ̀ ọdún mọ́. Ìgbà tó yá wọ́n fi fatia kẹsọ̀ ọdún mọ́ sí. Ọmọ ènìyàn ló ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan wọ̀nyí, àwọn lẹ́tà sí àtàwọn àgbékalẹ̀ yìí. Ẹ understand? So ìgbà tó yá, wọ́n tún ṣe alamatu tarqib, punctuation mark. Punctuation mark tá à ń sọ, gẹ́gẹ́ bó yẹ sí pé àwọn èèbó wọ́n gbìyànjú, ṣe gbìyànjú lórí tèdè tiwọn, wọ́n lo gba àwọn punctuation mark yẹn. Bẹ́ẹ̀ náà làwọn Lárúbáwá náà. Ìgbà tó gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ọdún àtìgbà tí wọ́n wọlé sínú èdè Lárúbáwá. So how come tó yẹ sí pé Allah ti wá lo Bulas, like èdè àwọn èèyàn, like ó sound stupid sí mi pé mo bẹ̀rẹ̀ sí ní fi ṣe ẹ̀yẹ láàrin ara tèmi nìkan, tèmi kan máa fi rẹ́rìn títí títí tí fi ẹ̀yẹ fi kúrò pé ọgbà ẹ̀wọ̀n tó ń pè ní Bulas nínú, ah, definitely àlọ́ ni kíní ìlà àlọ́ o, àlọ́ lásán ni. So even bákan náà, àyà kan náà wà tó ń sọ̀rọ̀ tó ní ka'annahu ru'usu shayatin tal'uha, ó ń sọ̀rọ̀ nípa Jahannam. Ó ní, mo ń bọ̀, mo fẹ́ gbé verse yẹn. So Suratu Safat verse 65. So tá bá lọ wò verse 65, but tá bá gbé láti verse 62, tá bá wọnú Suratu Safat, ká gbé láti verse 62, Allah sọ̀rọ̀ kan bẹ̀, ó ní adhalika khayrun nuzulan am shajaratu zakum. Ṣé ibi tó dáa, ẹ understand? So tó dáa yẹn, òun ló dáa jù kí wọ́n dé sí ni, tàbí kí wọ́n dé sí ibi igi tó ń pè ní zakum, shajaratu zakum? Inna ja'alnaha fitnatan lidh-dhalimin. A ṣe igi zakum yẹn, that igi zakum yẹn, a ṣe ní fìtínà Fún àwọn tí wọ́n jẹ́ alábòsí. Àwọn tọ́lá máa ń pè ní alábòsí ni àwọn tí wọ́n bá ti gbà láti Muhammadu gbọ́ nínú Quran. So ní like kí ló máa ń pè convention Allah ni kó máa pe àwọn tó bá ti gbàgbọ́ ní alábòsí. Ó ní òun ṣe igi yẹn ní fìtínà fáwọn tí wọ́n jẹ́ alábòsí tó máa wà ní. Ó wá ní igi yìí o, innaha shajaratun takhruju fi asli jahim. Igi ó jẹ́ igi kan, igi zakum yẹn ó jẹ́ igi kan tí ó ń jáde láti ibi inú iná, àti inú iná ló ti ń wù wá. Ah, hey, àti inú iná kẹ̀. Ìgbà tí mo bá wọn fásitì, mo bẹ̀rẹ̀ sí kà á pé àti igi tó ń jáde láti inú iná, tal'uha ka'annahu ru'usu shayatin, àwọn èso igi yẹn náà ó dẹ̀ máa dàbí orí àwọn ṣèitán. Àkọ́kọ́, problem kan wà níbí báyìí. Igi tó ń wù láti ibi iná, igi wo ló máa wù láti ibi iná? Wáyé tó ṣe jẹ́ sí pé Allah àti wa gbogbo ìgbà ló máa ń rọ́ọ̀lù nature. At the end of the day, a máa wá claim wípé nǹkan tó bá ti wù ló máa ṣe. No, kò gbọ́dọ̀ jẹ́ answer ní pé nǹkan tó bá ti wù ló máa ṣe. Ó stupid. Nǹkan tó bá ti wù ló máa ṣe, anybody ló lè claim pé tóun tèmi náà bá gbé ẹni Ọlọ́run wá, tí n bá ní Ọlọ́run yẹn ó lè yí orí padà kó ṣe kíní kan àbí kíkan sọ anything, wọ́n bá ti dà, báwo lọ́lọ́run ṣe máa ṣe báyìí tó ó tako nature? Èmi náà máa sọ wípé nǹkan tó bá ti wù Ọlọ́run yẹn ló ń ṣe. So kì í ṣe evidence rárá pé nǹkan tó bá ti wù ló ń ṣe. You understand? So ó ní innaha shajaratun takhruju fi aslil jahim, igi kan tó ń jáde láti ìpìlẹ̀ iná ni. So meanwhile, even àwọn onítẹ̀fsíìrù gbé wáyé pé àwọn Lárúbáwá sọ̀rọ̀ nípa verse yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ariwo kan kọjá. So wípé àwọn Lárúbáwá sọ̀rọ̀ kan ṣe rí nínú àwọn nǹkan tó fún tó influence, tó fi erépa, tó influence fífi Islam mi kalẹ̀, òun ni pé kí àwọn Lárúbáwá kan máa challenge Muhammad lórí nǹkan kan tàbí kan máa sọ question kan lù. Màá lọ wókè, kí ni èsì tí Muhammadu fún wọn gangan, kí ni èsì tí Allah fún wọn gangan? Òun náà kún ní reason. Màá wá gbé sí làákàyè pé ṣé sí ẹni tó fèsì, ok, ó claim nǹkan báyìí, àwọn Lárúbáwá sọ question lù ẹ́, ṣùgbọ́n yẹn sọ question lù ẹ́ yẹn, èsì wo ló fún wọn? So èsì tiẹ̀ lèmi fẹ́ gbọ́. Èsì yẹn ló, èsì tí wọ́n bá sọ fún mi ló máa jẹ́ kí n mọ̀ bó ṣe wà, bó ṣe ní sincerity sí, bó ṣe wà sincere sí. So èsì yẹn lèmi máa track. So òun náà kún. So àwọn Lárúbáwá náà béèrè nígbà yẹn wípé kayfa, báwo ni iná, kayfa tanbutu ash-shajaratu fi an-nar wan-naru tuhriqu ash-shajar? Báwo ni igi ṣe fẹ́ wù nínú iná, jẹ́ pé iná àti igi ò lè papọ̀ náà, ó máa jó, ó máa pa igi yẹn ni. Muhammadu wa ni Allah tó ṣe kinní kan ní kinní kan, like evidence ni pé Allah tó lè ṣe kinní kan, òun náà ló lè ṣe kinní kan. That is the evidence. Kò sí nǹkan kan. Allah tó lè ṣe kinní kan, òun náà ló lè ṣe. Allah lágbára láti ṣe gbogbo nǹkan, òun tó lè ṣe lé, òun náà ló lè ṣe lé. Understand? So kò wá convincing, yẹ̀yẹ́ ni. So ó ti di yẹ̀yẹ́. So tal'uha ka'annahu another aspect, tal'uha ka'annahu ru'usu shayatin, àwọn èso ẹ̀ dàbí orí àwọn ṣètàn. Like ẹ̀ ń ṣàfijọ èso, ẹ̀ ń ṣàfijọ nǹkan kan níwájú àwọn tó pé wọ́n ti rí nǹkan yẹn rí. Àwọn àdẹ̀ nírí nǹkan yẹn tó máa fi kú. Ó dàbí, ah, kí ni mi ò ti bí á bí, kí ni àwọn nǹkan tá máa fi ń dẹ́rù bá wa ń gbà ẹ ẹ ẹ kùkù lájà ẹ̀hẹ́ tàgbà táwa ní kéékèèké, a máa ń fi kùkù lájà dẹ́rù bara wa. So kí wọ́n sọ pé kíní yìí, ah, ẹ rí bọ́n ṣe sórí bí kùkù lájà. Definitely ọmọ kéékèèké lèèyàn lè bá yẹn sọ, ọmọ kéékèèké ni. So ó wà láfẹ́bù àwọn ọmọ kéékèèké ni mo lè sọ. Ṣé mo lè sọ fẹ́ni tó rí ẹ pé gan pé wo bóyá ṣe orí bí kùkù lájà? It will be like, ah, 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 ah. Kò ní ó kàn ó ti mọ̀ pé àwàdà ni mo ṣe. So àwọn kan yẹn bẹ̀rẹ̀ sí ní kò mean a lot, kò mean nǹkan kan sí mi mọ́. So orí èso tí ó dàbí àwọn èso ẹ̀, àwọn igi kan wà nínú iná, àwọn èso ẹ̀ wá dàbí orí àwọn ṣètọ́n. So kò bọ́pọlọ mu, àwàdà eré àlọ́ lásán ni. You understand? So the same Allah tó lọ́nà òun náà ló rán Muhammadu sí wa wípé ọgbà ẹ̀wọ̀n kan ń bẹ nínú Jahannam tó ń pè ní Bulas. Like ó ń fún ni tó máa sọ pé ọgbà ẹ̀wọ̀n wà níbì kan, kí ni ìtumọ̀ ọgbà ẹ̀wọ̀n? Pé káwọn èèyàn kan má bàa sá lọ kọ́ ló ń pè lọ́gbà ẹ̀wọ̀n. Like a siege nu, Like àkọ́kọ́, initially, ọgbà ẹ̀wọ̀n, ọmọ ènìyàn ló create ọgbà ẹ̀wọ̀n. Ọmọ ènìyàn, àgbékalẹ̀ ọmọ ènìyàn ní ọgbà ẹ̀wọ̀n. Ok, ká tiẹ̀ wá fojú fo bẹ̀yẹn. Ọgbà ẹ̀wọ̀n is not about like kéèyàn conquer àwọn èèyàn kan, ẹ understand? So láti má lè escape. So ó túmọ̀ sí pé ó ń fún wa ní sense of pé àwọn nǹkan máa ṣì máa escape, because why tán fi nídìí ọgbà ẹ̀wọ̀n? So àtẹni tó ṣe, àtẹni tó ṣe gbogbo ẹ̀, kó wọn sínú náà, right? Kán dẹ̀ jóná tó fẹ́ kí wọ́n jó, àbí kán dẹ̀ máa jẹ̀yà. So why ọgbà ẹ̀wọ̀n? Kí ni ọgbà ẹ̀wọ̀n yẹn ní ṣe? Ọgbà ẹ̀wọ̀n tó wá lórúkọ Bulas. So definitely ó ń fún wa ní àgbọ́yé wípé àyè kan tí èèyàn kan lè escape níbẹ̀. So ó wà laughable. So léyìí tó yẹ sí pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, torí tó yẹ pé nǹkan tó pera ẹ̀ ní Ọlọ́run.
Ẹ ṣeun. Wow, analysis yẹn ó wọnú orí mi gan. Ẹ jẹ́ ká sáré ṣèkéde pàrọ̀ kékeré fún àwọn àfáà tí wọ́n sọ pé ẹ gbé wá sókè. Ibi yóò ń ṣe debate, ètò là ń ṣe. Tẹ́ ẹ bá fẹ́ debate, ọ̀dọ̀ MS bàbá lẹ máa lọ. Pé àwọn yẹn wọ́n máa ráyè fún yín, wọ́n á fún yín ní time, ẹ máa ráyè sọ̀rọ̀ dáadáa. Tẹ́ bá wà pé ẹ fẹ́ debate láwùjọ, ẹ email iyalode@awujo.org, wọ́n máa organize time. Ẹ̀yin àtẹni tẹ́ bá fẹ́ debate, a máa organize fún yín, ẹ dẹ̀ máa debate, ẹ̀yin ẹjọ́ máa fa so ìmọ̀ yẹn. So but ẹ lè béèrè general question, àwa accommodate everybody níbí. Àti ọmọ Yorùbá, ẹ lè wá kẹ́ ẹ béèrè ìbéèrè, but ẹ máa béèrè ìbéèrè rẹ ọmọlúwàbí. Ìbéèrè tẹ́ máa béèrè, tá ìbéèrè bá ti lẹ̀ àbí conversation, wọ́n dẹ̀ máa dáhùn. A ṣe debate, ètò là ń ṣe. Níjọ́ Thursday, a máa ṣe philosophy of Èṣù. Ìyẹn jẹ́ wípé a máa sọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ nípa Èṣù. Ṣé Èṣù ní ṣètọ́nù? Ta lè ṣù gangan jẹ́ nínú ìran wa? Báwo lèṣù ṣe délé ayé? Kí làwọn bàbá wa ń fi Èṣù ṣe? Àti àwọn ọmọ kí misconception about Èṣù, plagiarism tó ti fi Èṣù ṣe. So wọ́n máa gbé àwọn tó jẹ́ wípé àwọn àgbààgbà nínú ìṣẹ̀ṣe, wọ́n máa gbé wọn wá níjọ́ Thursday. A máa gbìyànjú láti bẹ̀rẹ̀ ní at the same time tá a máa ń bẹ̀rẹ̀, that means aago 6 ní ilẹ̀ Nàìjíríà la máa bẹ̀rẹ̀. So ẹ darapọ̀ mọ́ wa. Tẹ́ bá dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ béèrè àbí anything, ẹ kàn email àwùjọ, iyalode@awujo.org, àbí kẹ́ lọ sí àwùjọ.org, àwùjọ.org website, àwùjọ.org ní website yẹn. Tẹ́ bá ti dé bẹ́ẹ̀, contact, ẹ email anything, ẹ lè register fún wa. Registered organization on our abroad ní àwùjọ, and our sole purpose is to protect, promote, ṣe yín, and preserve ìṣẹ̀ṣe while we make sure we are the one of the decision makers in the world. So our ultimate goal is to protect, promote and preserve our own ancestral heritage táwọn bàbá alẹ́ wẹ́gbẹ́ wa, kó má bàa parun, ká bá lè gbé fún wọn lọ́wọ́. So explanation I lè give nìyẹn. Tẹ́ bá rí pé ẹ̀yin náà fẹ́ join láti tẹ̀síwájú nípa nǹkan tá a sọ wípé kẹ́ promote, kẹ́ protect with a very highly intellectual set of people, àwọn tó jẹ́ wípé wọ́n lè ronú ọjọ́ ọ̀la lẹ̀, ẹ lè join wa. Kò dẹ̀ nídìí nǹkan kan ju pé kẹ́ join wa lọ, ká jọ ronú papọ̀, ká jọ wo bá ṣe lè gbé ìran wa lárugẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé gbogbo àwọn tẹ́ bá rí lókè. A dẹ̀ máa gbà béèrè fún bàbá wa Malik. Bàbá wa Malik, wọ́n sọ ìrìn àjò wọn padà, nǹkan táwọn rí, àfojúsùn wọn táwọn fi sọ pé Islam should not be for Yoruba people, kò gbọdọ̀ jẹ́ nǹkan tá a accommodate nílẹ̀ ayé wa. So the program is called My Journey Back into Ìṣẹ̀ṣe pẹ̀lú bàbá wa Malik. Wọ́n sọ ìtàn bí Ọ̀rúnmìlà bó ṣe gbà wọ́n lẹ̀ kúrò lọ́wọ́ ẹrú ìkónilẹ́rú Àràbù. So bàbá wa Malik náà, ìgbálẹ̀ lọ́wọ́ ìkónilẹ́rú Àràbù yẹn, jẹ́ ká lọ síbẹ̀. A ti kọ́kọ́ ṣe àwọn
Bàbá mi, kẹ́ tó tẹ̀síwájú sà, mo fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn tó ń sọ wípé discussion àbí nǹkan kan tẹ́ fi sọ pé kò kì í bíbá yóò kì í ṣe debate.
Mo gbọ́. Ó yá.
Ẹ ṣé gan. So mo kàn tún fẹ́ fi kún ni pé ẹni tí ọ̀rọ̀ tá a bá ń sọ tó bá ká lára, so ó lè create tí kò bá ní page tẹ́lẹ̀. So ẹni tó lè máa comment sí bíbá yẹn, so ó ní page náà ní, right? So ìyẹn sure. So ẹ lè ó lè ṣe fídíò tiẹ̀, so kó record ẹ̀, nǹkan tá a bá ṣàlàyé ẹ̀ dáadáa. So torí pé I need explanation lórí ẹ̀, òun náà lè lọ ṣe fídíò tàbí àlàyé kan kó ṣe sínú ẹ̀ pé tọ̀ nǹkan táwọn ẹni àwọn èèyàn ń ṣì gbọ́yé nípa ẹ̀sìn wa yìí òun leléyìí o. Ah, àwọn èèyàn kan a gbọ́ pé wọ́n ń ṣe àyà kan gbọ́yé, a dẹ̀ gbọ́ pé wọ́n ń ṣe hadith kan gbọ́yé, explanation rẹ̀ leléyìí o, kó dẹ̀ jù sórí afẹ́fẹ́. So definitely ó máa kan ara lé, ó máa kan ara oko. So kò nídìí ìfọ́nu tàbí ìmáa gbéra tàbí ìmáa ṣe bíi pé ẹ̀yin nìkan ni wọn. So yeah.
Ẹ bá tẹ̀ mọ́ edit MS ẹ lọ sọ́dọ̀ MS bàbá ní every Friday tí wọ́n bá tẹ̀ wá lá every Friday, wọ́n máa ń wá bẹ̀. Ẹ lọ ṣùyẹ yìí. Mo dẹ̀ pé Malik, ẹ̀yin náà máa ń wà ń bẹ̀ náà lẹ́kọ̀ọ̀kan tẹ́ bá ráyè.
Bẹ́ẹ̀ni, so ẹ lè ṣe fídíò, ẹni tó jẹ́ Malik gan lè rí response yín, àwọn ọmọ edit. So àti ṣe fídíò tẹ̀ tí kan mọ̀ sí, ẹ gbé fún yín síwájú, kẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ lọ, kẹ̀dẹ̀ upload ẹ̀. So ẹ ṣe jẹ́ ká move on now. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ mọ̀ pé ẹ sọ pé lọ síbì kan pàtẹ́kù ní Ìlọrin nípa àwọn ìṣẹ̀ṣe yẹn, bó ṣe ṣẹ̀ṣẹ̀ yẹn, ó ń like ó dàbí pé it's one of part of your DNA, the fundamentals tó jẹ́ wípé ó rọ̀ mọ́ yín, tó jẹ́ pé ẹ máa ń yọ́ lọ, tẹ fi wá wọn pókè, tẹ fi wá di pókè ẹ ògidì ọmọ Yorùbá láti inú ìkónilẹ́rú. A dẹ̀ mọ̀ pé Ọ̀rúnmìlà, òun lẹlẹ́rìí pé òun ni akérèlú fi inú ṣọgbọ́n ṣóye yín. Wọ́n sọ pé Ọ̀rúnmìlà ló design how our society is a philosopher to design bí society ṣe máa work, and Ọ̀rúnmìlà ló tún wá design bá a ṣe lè parun. Pé Ọ̀rúnmìlà ló sọ pé ló mú idea pé ká máa document gbogbo ìṣẹ̀ṣe wa, ṣóye yín? Tá a bá document, ìran tó bá ń tẹ̀lé, ká máa fi kọ́ wọn. So mo dẹ̀ ní pé irú documentation ibi tẹ́ lọ lóńdó yẹn, torí wípé wọn ò gbàgbé ìṣẹ̀ṣe táwọn bàbá wọn fi wọ́n lẹ̀, lẹ́yìn fi rí pé kíní wà more progressive and more logical ju Islam lọ. Now mo fẹ́ kẹ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ at what point tí ìṣẹ̀ṣe tẹ́ ẹ rí àbí nǹkan tó fi wá gbà yín lẹ̀ lọ́wọ́ ẹrú Àràbù, ìkónilẹ́rú táràbù kó ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí sí lóde tòní, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá.
Last question yín tí ẹ sọ last, mo fẹ́ kẹ́ ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ repeat statement tí ẹ fi parí ọ̀rọ̀ yín, sir.
Wọ́n pé at what point ni ó dé gbègédeke wípé òkè o, ìṣẹ̀ṣe Ọ̀rúnmìlà pẹ̀lú àwọn nǹkan iṣẹ́ tó Ọ̀rúnmìlà ti ṣe fún wa ká má bàa parun, ó sọ ọ̀rọ̀ lórí wa. At one point ní kí ni ẹ dé sí yín tẹ́sán pé ẹ ṣe ẹrú Àràbù mọ́, tó yẹ pé ẹ ṣe mọ́? At what point gangan gangan gangan, ṣé ẹ lè ṣàlàyé fún yín the beginning, your journey, your observation, yàtọ̀ sí wọn tá a ti sọ yìí, àti pé point of that no return pé this is illogical?
Alright, ẹ ṣé gan sir. Ṣe rí, mo sọ̀rọ̀ kan ṣáájú wípé ìgbà tí mo fi kéré díẹ̀ tí mo níbi tá a gbé, so ní ilẹ̀ Olújì, so ìṣẹ̀ṣe náà ń ṣe jù níbẹ̀. So tán bá dẹ̀ ti ń ṣe oríṣiríṣi àwọn nǹkan, so inú mi máa ń dùn láti wà ńbẹ̀ láti ṣe. So léyìí tó jẹ́ sí pé mo máa ń feel happy about it. So ìgbà tó di pé èèyàn ń dàgbà, téèyàn ń lọ, téèyàn ń lọ, so wọ́n jẹ́ kí jẹ́ mo sọ lẹ́ẹ̀kan, wọ́n jẹ́ kí a máa rìn sí ojú ọ̀nà yẹn dàbí alára. So wọ́n máa ń dí wa lọ́nà. So léyìí tó jẹ́ sí pé ìgbà tá padà padà sí Ìlọrin, a padà padà bẹ̀rẹ̀ sí gbé Ìlọrin padà. So léyìí tó jẹ́ sí pé gbígbé Ìlọrin padà, ó tún dàbí ẹni pé ó fẹ́ cut relationship mi àti ìṣẹ̀ṣe yẹn, ó tún fẹ́ cut ẹ̀. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí gbé nílọrin, so oríṣiríṣi àwọn àfa, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi wáàsí ló ń dé tí gbọ̀ wá. So ìgbà tó yẹ wáàsí dé tí gbọ̀ wá, so ṣe mọ̀ wípé ìgbà tá a fi wà nílẹ̀ Olújì náà, mo sọ̀rọ̀ kan wípé ìṣẹ̀ṣe mo fẹ́ràn ẹ̀. Bákan náà dẹ̀ rí, Islam ó máa ń ṣe mí bákan látara àwọn ọ̀nà tó máa ń gbà wá. So mo dẹ̀ sọ wípé nígbà yẹn mi ì tí ì mọ báwo lèèyàn ṣe ń sọ wípé mi ò ṣe Islam mọ́. So possible, like is impossible nínú làákàyè mi pé like impossible kò ń wá, like kò jẹ́ kí ń wá sórí èèyàn pé like mi ò ṣe Islam mọ́, no. So now ìgbà tá a wá padà sí Ìlọrin, so tá à ń gbọ́ oríṣiríṣi wáàsí, so mo ṣe alábàápàdé wáàsí kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó lè gùn díẹ̀, so ẹ má bínú ibi tí mo ti gbé. Mo ṣe alábàápàdé wáàsí kan. So ìgbà tá a ti dé Ìlọrin, a ti di mùsùlùmí, so tá a ti ń ṣe normal normal, so gbogbo àwọn nǹkan ìròrí ìṣẹ̀ṣe yẹn ó ti ń kúrò. So mo wá gbọ́ wáàsí kan lọ́jọ́ kan. Ẹni yẹn, guy kan ni, ọ̀rẹ́ sister mi ni, ó máa ń wá sister mi wá sí ilé ọ̀dọ̀ wa. So ó dẹ̀ like mi náà, tájọ máa ń sọ̀rọ̀. So ó wá play kíní yẹn, fun wà nínú nǹkan tó play. So mo ṣáà gbọ́, mo yẹ gbọ́, ẹni yẹn ń ṣe wáàsí, but at the same time ó ń sọ ní ohùn líle tó dẹ̀ ní fun nínú. Èmi ṣáà rẹ́rìn-ín, mo ṣáà wò pé kíní kan. So ó fun tó wà ńbẹ̀ yẹn, ó ń jẹ́ kí n tún fẹ́ wò pé lẹ́mi jẹ́ kí n tún gbọ́ kíní yìí padà. So mo ṣáà ó ti wà lọ́kàn mi pé kí n gbọ́ ọ̀rọ̀ yẹn, kí n tún gbọ́ ọ̀rọ̀ ẹni yìí nígbà mi, but mi ò mọ ibi tí mo ti fẹ́ rí ṣá.
So guy yẹn dẹ̀ rí, kò ń fi ojoojúmọ́ wá, so ó máa ń pẹ́ síra wọn kó tó wá. Àti wípé gan, ó dà pé mo rántí pé kò fẹ́ release kìíní yẹn. So bóyá torí pé ó mọ influence tó lè give, so mi ò mọ̀. So later, ládùúgbò tá à ń gbé, mo bẹ̀rẹ̀ sí ní rìn súnmọ́, mò ń kọ́ṣẹ́ aluminium, àwọn tó máa ń ṣe aluminium window lẹ́kùn yẹn. So nígbà yẹn, so ibi tí mo ti wá ń kọ́ṣẹ́ yẹn, mo ti wá rí àwọn ọ̀rẹ́ kan, so tí ẹ̀ so ni mo ti ń bá àwọn èèyàn kan ṣe. So látara àwọn èèyàn tí mo bá ṣe yẹn, so wọ́n ń tì mí lọ pé ká lọ máa kírun. So a máa ń kírun. So nítorí pé ẹni tí wọ́n bá ẹni abákùnrin là ń bá jayé, so a máa lọ kírun. So ó ti di ìgbà tí mo ti di guy. So nísìnyí mo ti di guy tí yẹ pé mo ti di ọkùnrin. So nínú àwọn ọ̀rẹ́ mi yẹn, lọ́jọ́ kan ló wá ń lọ sí wàásì kan. So ó lọ wàásì yẹn, mo ní mo máa tẹ̀lé, mo ní ṣé kí n tẹ̀lé alẹ́ ni, mo dẹ̀ tẹ̀lé. A ṣáà gbọ́ àfáà yẹn tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àfáà yẹn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní wàásì yẹn. Mo ṣáà gbọ́ wàásì yẹn. Ah, mo ní mo dẹ̀ like wàásì yìí o, because wọ́n tún fi àwọn fun kankan sí. Mo tún padà lọ again. So mo ṣe wá ń lọ wàásì yẹn, tí mo ṣe ń lọ ni mo ṣe kíní ẹ̀ wá ń kó sí mi lọ́kàn. So nípa Islam yẹn, ah, káṣà máa gbọ́, because àwọn míì wà tó ní fun wọn jẹ́ sí pé èèyàn máa wò pé àjẹkẹ́ ṣá máa, so kí wọ́n máa fi cool body, kí wọ́n dẹ̀ máa get fun ẹ̀. From there làwọn message yẹn ti ń wọ ara mi, àdẹ̀bọ̀ ṣíṣe. So ìgbà tó yá, mo pàdé guy kan. Ẹ̀ guy yẹn sọ pé ká lọ máa kéwú lọ́dọ̀ guy yẹn sọ pé ká lọ máa kéwú lọ́dọ̀ man kan. Man yẹn, wọ́n máa mi fẹ́ dárúkọ ẹnì kankan ṣá. So man yẹn làwa lọ ń kéwú lọ́dọ̀ ẹ̀. So bá ṣe ń kéwú lọ́dọ̀ man yẹn, man yẹn jẹ́ alùsùnà, ó máa ń kọ́ wa ní àwọn nǹkan tó máa sọ fún wa. So aṣá máa ká gbogbo ẹ̀ sọ́wọ́. So mo wá pàdé ẹnìkan nígbà tá à ń kéwú lọ́dọ̀ man yẹn. So ẹni tí mo wá pàdé yẹn, wọ́n orúkọ guy yẹn ni Lukman. So Lukman yẹn, ó máa ń wá láti ọ̀nà tó jìn díẹ̀. So ó máa ń wá sọ́dọ̀ àfáà yẹn, èmi náà máa ń pàdé ńbẹ̀ ṣá. So a ti di ọmọ kéwú níwájú àfáà yẹn tó yẹ pé a padà bẹ̀rẹ̀ sí ní communicate tá à ń sọ̀rọ̀. Lukman yẹn, òun wá máa ń gbọ́ ọkùnrin kan tó ń pè ní Jàbàtà, ó máa ń gbọ́ lẹ́yìn. So òun máa ń gbọ́ tiẹ̀. Ó yẹ lọ́kàn bó ṣe play ẹ̀ yẹn. Mo wá rántí pé, ah, ọkùnrin tí mo tán play tó funny báyìí tí fún mi níjọ́wọ́ tí mo fẹ́ kí n tún gbọ́ padà, òun ni ẹni yìí play. Mo wá lọ bá pé, jọ send àwọn kìíní sí mi, wá send ẹ̀ sí mi púpọ̀ rárá. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́ wá sí bàbá Jàbàtà yẹn nìyẹn. Bàbá Jàbàtà yẹn lè wá sí ẹ̀, ó wà ó funny gan, ẹ understand? Tó yẹ sí pé oríṣiríṣi, ó máa bú èbú, ó máa sọ pé kìíní kan tó bá bí ẹ dá kìíní kan tó máa sọ gba àwọn mo lálà sí ẹ̀, gbogbo àwọn words yẹn ló máa ń sọ. So ìyẹn, so ó tún wá mo wá like ẹ̀, mo ṣáà ń gbọ́ wá sí yẹn dáadáa. So meanwhile, àáfàá tí mo ń gbọ́ wá sí yẹn, Jàbàtà yẹn, ó lòdì sí gbogbo àwọn àáfàá tá à ń kéwú lọ́dọ̀ wọn yẹn nígbà yẹn, táwọn ní ìsúnmọ́ yẹn. So kíní ẹ̀ bẹ̀rẹ̀ sí ní influence lára mi. Mò ń jìnnà sí gbogbo àwọn àáfàá tí wọ́n wà ládùúgbò wa, tí mo rò pé òkè àwọn eléyìí wọn àti ẹ̀ ṣe Islam. Ìgbà tó yá tí ọ̀rọ̀ àáfàá yẹn wọ̀ mí lára dáadáa, mo wá lọ, mo bẹ̀rẹ̀ sí ní lọ sí Hajj camp nílọrin. Ibẹ̀ ní mọ́sálásí àáfàá yẹn wà, Hajj camp nílọrin. So mo bẹ̀rẹ̀ sí lọ bẹ̀ láti lọ gbọ́ wá sí ẹ̀ physically, face to face. Ìgbà tí mo bẹ̀rẹ̀ pé bó làáfàá yìí ti ń ṣe wá sí gan, ẹ nínú Ìlọrin ló wà, ó yà ẹ ká lọ. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbọ́ wá sí àáfàá yẹn nìyẹn. From there, ọ̀rọ̀ àáfàá yẹn bẹ̀rẹ̀ sí ní wọ̀ mí lára more than before. So jẹ́ pé mi ò kúnlẹ̀ kí àwọn òbí mi mọ́, mi ò ṣe má. So ó dìjà nílé. So ìjà yẹn lágbára débi pé so ó fa nǹkan tí mo ṣáà fi kúrò nílé. Ìgbà tí mo kúrò nílé, mo bẹ̀rẹ̀ sí ní lọ máa gbé ní mosque, kí ló ń pè, mosque àfà yẹn. So bàtà ṣáà ń gbé ní mosque àfà yẹn, a bẹ̀rẹ̀ sí ní kí àṣegbè lọ́ọ̀ ti ṣẹlẹ̀. Kí n cut the story yẹn short, a lot ti ṣẹlẹ̀ ṣá. So akéwú, ibẹ̀ ni mo ti kéwú káàkiri, tí mo ti ṣe wàhálà lórí pé ok, mo tiẹ̀ kúrò lé, mi ìgbélé mọ́, mo sọnù. So nǹkan tí mo sọnù sí nítorí ẹ̀ tó jẹ́ ẹ̀sìn Islam náà tí wọ́n preach fún wa, tó dẹ̀ fi iná dẹ́rù bà wá gbogbo ẹ̀ wípé, ah, tá a bá ti fi gbà á tọkàntọkàn, tá a ń gbà á tẹ̀fẹ̀, tó bá yẹ pé tẹ̀fẹ̀ bẹ̀ là ń yọ, là ń mú, tá a ti gbà á tọkàntọkàn, tá a gbà á pé kinní kan àti di mùsùlùmí òdodo, àtọ́lẹ̀ ti di tọ̀rọ̀ iná gbogbo ẹ̀. So tá a dẹ̀ ti gbá yìí sìn, so èèyàn gbọ́dọ̀ mọ kinní. So promise tí mo like, àdéhùn tí mo ṣe fúnra mi ni pé mo gbọ́dọ̀ mọ kinní from A to Z. So mo wá ṣe gbìyànjú gan, mo ṣe gbìyànjú gan, wàhálà, àìsùn, gbogbo ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kéwù yẹn. Even mo rántí pé ìgbà tí mo fi join kéwù, nígbà tí mo fi kúrò nílé yẹn wà, ẹ̀sìn ti di wàhálà, mo ti kúrò nílé, ibi iṣẹ́ mo ti fi gbogbo ẹ̀ kalẹ̀, mi ìkọ́ṣẹ́ mọ́. So torí àdúgbò wa náà ni mo ti ń kọ́ṣẹ́. So mo ti wá jáde lọ, mo ń gbé ní mosque yẹn. Àwọn èèyàn míì náà wà tó yẹ sí pé wọ́n ti lé wọn kúrò nílé. So tó yẹ sí pé àjọ ń gbé bẹ̀ nínú mosque àfáà yẹn nílọrin. So wọ́n ti lé wọn kúrò nílé, àjọ ń gbé bẹ̀. Ibẹ̀ ni mo sọ pé a ti ń create weapon nígbà yẹn.
So but kí n fi bẹ̀yẹn kalẹ̀ náà. So bí mo ṣe wà ń bẹ̀ tá à ń ṣe, so àṣà mo ṣáà bẹ̀rẹ̀ sí ṣe gbìyànjú. Àwọn ìgbà tó yá, ìrìnàjò kan gbé mi lọ sọ́wọ́, mo lọ sọ́wọ́, mo tún lọ kéwú, akéwú níbẹ̀, mo tún lọ sọ́fà. Ìrìnàjò kan tún gbé mi lọ sí Ìbàdàn. Gbogbo wàhálà ẹ̀sìn yẹn náà ni ó ń gbé mi káàkiri o. So tá a ṣáà fi kéwú yẹn káàkiri, so tó with seriousness tó gbóná gan-an pé ah, pé bí mọ́nú. In fact, mi ni máa tilẹ̀kùn mọ́rí ka kéwú, há tíra, há gbogbo ẹ̀. So from there, àwọn nǹkan kan lẹ́yìn ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí, ẹ mọ̀ pé ìgbà tí mo fi wọnú ẹ̀yẹn, mi mọ́ wá sí tán kan sọ, ó bẹ̀rẹ̀ láti di pé wọ́n ń sọ ọ̀rọ̀ tó ní fun. So ó di pé a take it serious, a kàn fẹ́ máa mú ní fun lásán ni. So ó di pé ìdẹ́rùbà iná pé ah, ẹni tí ò bá ti ṣe Islam dáadáa bó ṣe kó ṣe, ẹ máa wọ inú ẹ̀sìn dáadáa ní nǹkan kan iná. So ìyẹn la fi wọ̀. So mo lẹ̀ ti promise ara mi pé mo máa kọ́. So kíkọ́ tí mo ń kọ́ yẹn, mo ti wá di pé mo mọ kíní yẹn gangan. So ìgbà tí mo mọ̀ gangan, I was me sense kíní kò bọ́pọlọ mu náà. So tí bá ti ń sọ àwọn nǹkan wà jẹ́ pé kò ní bọ́pọlọ àwọn pé okay, tá bá ti sọ fáwọn àfáà tàbí tá a ka tíra, torí kò fẹ́ sí nǹkan táwọn àfáà yẹn ò ti kọ tíra lé lórí kalẹ̀ nínú nǹkan tó lè máa ṣe é nínú Islam, wọ́n bá ti kọ tíra sí kalẹ̀. So ok, tíra wo la lè kà nípa issue? Èèyàn tún máa lọ kà, àwọn àfáà máa ṣàlàyé síbẹ̀ pé iṣẹ́ ṣe tán ni kíní kan gbogbo ẹ̀. So gbogbo ẹni láṣà máa fi mo máa fi, because mo jẹ́yàn kan tó jẹ́ pé mi ì ṣe naturally, kì í ṣe pé mo yẹra mi, èèyàn má bínú, naturally mi ò ṣe ká mọ́ group kan, like kẹ ká mi mọ́ inú kóló kan. No, I will just be different. Mo tún máa different, mo máa ní problem yẹn káàkiri. So bí tẹ bá jù mí sínú group kan tí everybody tell you pé ká ní opinion kan náà, mo tún máa rí opinion tó èmi tún máa ní different one. So àyè ò gbà mí ṣá, but mo ń fi àwọn yẹn keep ara mi pé ah, so pé ah, that is Ọlọ́run náà ló ń sọ̀rọ̀ náà. So a lè ṣe. So aṣá ń bá a lọ bẹ́ẹ̀ títí tó fi wá di pé ọ̀kan náà àfà tó kọ́ wa ní kí ó wá sọ pé òun ò ṣe Islam nípasẹ̀ ojú ọ̀nà tí àfà tá a wà nínú ìjọ yẹn, òun ò ṣe mọ́. So ó tún wá bọ́ sí another ìjọ, àwa náà follow ẹ̀ nígbà yẹn pé ẹ̀hẹ́n, so kíní yìí ó ti ṣe jù náà. Èmi especially, èmi jẹ́ kan nínú àwọn ọmọ kéwú àfà yẹn tó kọ́kọ́ sọ wípé òun ò tẹ̀lé, because ṣe rí àfà àtọ́ ń pè ní Jàbàtà tó ní mosque yẹn gangan, ó ní àwọn èèyàn kan lábẹ́nú tí wọ́n dàbí student tòun náà. So àwọn àfà tó wà tó dàbí student tòun yẹn, tó wà lábẹ́, tí wọ́n wà lábẹ́ yẹn, àwọn làwa ń kéwú lábẹ́ tiwọn. So ọ̀kan nínú àwọn tí wọ́n wá dàbí student sí àfà Jàbàtà tó ní mosque yẹn, ó wá lóun ò tẹ̀lé àfà Jàbàtà mọ́. Nǹkan tí mò ń sọ nìyẹn o. Ó wá lóun ò tẹ̀lé àfà Jàbàtà mọ́ pé ìròrí ẹ̀ nípa Islam ti strong jù, ah, Islam yẹn ti le jù. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan dẹ̀dẹ́ tó jẹ́ sí pé naturally mi tí bá ti wà nínú group kan báyìí, tí máa mi ṣe ká mọ́ṣá, mo kàn ń fi àwọn nǹkan kan gbéra mi lọ ni. Ó rọrùn fún mi láti follow àfà yẹn pé yes, àwọn kìíní yóò bá ọlọ́pọlọ mu lóòótọ́ náà. Yes, yẹn àfà mi yẹn, kìíní yóò, mo tètè follow àfà yẹn gan fast. Àwọn kìíní yóò bá ọpọlọ mu lóòótọ́ náà. So bá ṣe kúrò nínú ìjọ yẹn nìyẹn. So from there, like privilege tí mo ti ní láti lè wà bold láti fi ìròrí kan kalẹ̀ ìgbé ẹ̀hẹ́n, nítorí pé kò bọ́pọlọ mu, kò bá kinní mu. So ó wá jẹ́ kí n di kinní ẹ̀ wá ti wá di part of me, ìgbé mo ti ní ìgboyà láti lè máa yọ nǹkan tí ò bá ti bá mi lọ́pọlọ mu tàbí tí ò ṣe, láti lè máa jìnnà sí. So from there, mo bẹ̀rẹ̀ sí ní jìnnà sí any group, you understand? So pé kí n kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní jìnnà sí any group, mo tún try àwọn groups mi o. Mo tún try àwọn groups mi pé ok, jẹ́ ká tún lọ join àwọn ìjọ ilé, jẹ́ ká tún lọ join. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní join àwọn oríṣiríṣi ìjọ káàkiri pé àwọn ilé ìgbé àwọn náà tún da. At the end of the day, so since tí mo ti open way fúnra mi láti lè máa ronú dáadáa àti láti lè máa follow nǹkan tí ìròrí mi bá sọ fún mi, so ó ń jẹ́ kí n máa bọ́ sínú group kan, bọ́ sí group kan, títí mo bá sọ pé mi tiẹ̀ ṣe, mo fẹ́ dá wà. Ìyẹn ló wá mú mi máa gbé lọ́dọ̀ àwọn parent mi nígbà yẹn. Mo wá padà sọ́dọ̀ àwọn parent mi, mo wá ń gbé lọ́dọ̀ wọn. Mi lọ́rẹ̀ẹ́ kankan nínú group kan tàbí nǹkan kan. Ẹni tó bá dẹ̀ wá mi ti wá mi wá tó sọ fún mi pé ah, kíní kan, kí n máa bá sí mosque, àwọn mosque àwọn ló dájú ti ẹlòmíì lọ, mo kàn máa rẹ́rìn ni. Ok, tó bá ti lọ, èmi tún bá sáà ní tèmi lọ ni. Èmi ṣáà believe pé jẹ́ kí n ṣáà máa kírun, kí n ṣáà máa ṣe ti tèmi lọ. Ibi tó padà wá láti ìgbà yẹn ni mo wá lọ sílé kéwú kan nílọrin tí mo ti kéwú, tí mo ti wá jáde, tí mo gba certificate, ṣe understand? So lẹ́yìn ìgbà tí mo gba certificate yẹn tán, so level tí mo fi ń bá bọ̀ yẹn náà ni mo ṣe ń bá lọ. Mo ń wo gbogbo nǹkan pẹ̀lú làákàyè mi. Since tí mo ti lè wà bold lálákọ̀ọ́kọ́ láti lè renounce ìjọ àkọ́kọ́ yẹn, kí ní ẹ ti ṣiṣẹ́ lára mi gan, tó jẹ́ pé mi nǹkan tí n bá ti kà, tí n bá ti rí pé ah, kí ni yóò ṣe, màá máa rò wípé àbí Islam eléyìí ni ò dá ni, màá máa bọ́ sí another step.
Understand? So tí n bá ti rò pé, ah, ìròrí kìíní kò dáa, máa yọ sẹ́yìn, ó tako ìjọmọlúwàbí, ó tako humanity. Wọn máa èmi náà ti fìgbà kan wà ní level wípé mi ò gba hadith wọlé, mi ò ṣe kíní kan mọ́. Ṣé ti understand? So level yẹn náà nìyẹn, level tó last náà nìyẹn. Ó yá, hadith ẹ jẹ́ ká lẹ̀ dànù, ó tako ọpọlọ, ó tako làákàyè, ó tako. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní lo làákàyè. You understand? So tí mo fi wá rí i pé, ah, ó dàbí ẹni wípé kì í ṣe àwọn ìjọ yìí ní problem. Source tó jẹ́ Quran gangan àti hadith yẹn, Quran gangan ni òun gangan ni wàhálà, òun gangan ni problem tó wà níbi kíní yẹn. So mo bẹ̀rẹ̀ sí ní rí bẹ́ẹ̀. So látara wípé mo rí pé kíní yìí kò mú lọ síwájú wá. You understand? So unlike ìgbà tí mo sì kéré gan, tó jẹ́ sí pé mi ò tí ì mọ, like ìgbà tá a ṣe tí mo sì kéré jù báyẹn lọ, mo rí pé kíní yìí kò mú development kankan wá, kò ṣe, because nígbà tí mo fi wà ní Islam yẹn náà, so a lot of adhkar la há sórí tó yẹ sí pé kò ní àárín rí impact ẹ̀. Still náà kò ń sí fọkànbalẹ̀, ṣe understand? So still náà kò ń sí ṣe get by anything. So so okay, anyway, mo ṣàpadà rí pé mo ṣàbẹ̀rẹ̀ sí ní wo, bẹ̀rẹ̀ sí ní wòye sí pé ó dà pé Quran yìí gangan òun ni issue. So ó dà pé àwọn ìjọ oríṣiríṣi mo ti kà nípa wọn, èyí tèmi náà ti ṣe fúnra mi, mo ti rí pé ìranù ló wà ńbẹ̀. So kí wá ní issue gangan? Ìyẹn wá dá mi padà sínú Quran. So mo bẹ̀rẹ̀ sí ní wòye sínú Quran, mo wá rí pé, ah, ìwé yìí gangan gangan ni problem. Kò lè jẹ́ kí ìlú tòrò lápapọ̀, bákan náà kò lè jẹ́ kí àárín àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ ìwé náà gan kó tó tòrò at the same time. So because inú Islam gangan ò tòrò, ìwé yìí ló ní problem yẹn, ìwé yìí ní problem, ayé máa dàrú, kò lè tòrò. Bákan náà, àwọn tó tún gba ẹ̀sìn yẹn gangan tó jẹ́ àárín tara wọn gangan gangan kò lè tòrò. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ìwé yìí tako intelligence ọmọ ènìyàn. Mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn kankan yẹn pé, ok, tí n bá fẹ́ ní lọ síwájú nínú ayé o, ha, mo gbọ́dọ̀ jìnnà síwèé. Tí n bá fẹ́ ní lọ síwájú nínú ayé o, ha, mo gbọ́dọ̀ jìnnà síwèé. Tí n bá fẹ́ ṣe dáadáa, tí n bá fẹ́ para mi sáyé, tí mi fẹ́, torí a lot ní Islam ti gbà lọ́wọ́ mi. Mo lè draw, Islam ní haram ni, pé kullu musawwirin fin nar, gbogbo ẹni tó bá ya fọ́tò inú náà ló lọ. Mo ju drawing kalẹ̀. Ìgbà tí mo fi kéré, mo ní àwọn ìwé tí mo máa ń draw sí gan, tó jẹ́ sí pé mo máa draw. Kò sí nǹkan tí mo kì í draw tán, ká máa yà nǹkan yà nǹkan, kò ń sú mi. So mo lè kọrin, mo lè jó, mo lè jó. A máa ń lọ sí competition ìgbà tá a fi wà ní ilẹ̀ Olújì, tá a fi wà ní ilẹ̀ Olújì. Ìgbà yẹn ni mo máa ń ya nǹkan gan. Ẹ má gbàgbé ilẹ̀ Olújì tá a fi wà níbẹ̀, ìlú ẹbọ yẹn, ìlú ìṣẹ̀ṣe yẹn. So mo máa ń ya nǹkan gan, kò kí ẹ kí n sí problem that much. So although wọ́n máa ń sọ fún wa nígbà yẹn náà wípé ọ̀dà pé àwọn àfáà kan sọ wípé kò dá ká máa ya nǹkan, but a kì í gbọ́, because ìlú tá a wà, ó a wà a dàbí, ó dàbí ẹni pé a wà nílùú ọ̀làjú. Ẹ̀rọ sáà. So bá ṣe wà nílùú yẹn, ó dàbí pé a wà nílùú ọ̀làjú. So ó ń counter àwọn nǹkan kan tó fẹ́ máa gbé wá, kò jẹ́ káwọn parent wa náà míì náà nígbà míì wọ́n ní fẹ́ ka àwọn nǹkan yẹn pé ṣé a máa ní kọ́ lẹ́yìn inú ká máa ní kọ́ máa yà nǹkan. So àṣà mo máa ya nǹkan gbà yẹn. A máa ń lọ sí competition ijó. So tẹ́ sí pé mo máa ń gbé second, mo máa ń gbé first, tó máa fún mi ní oríṣiríṣi nǹkan, umbrella, gbogbo ẹ̀. Islam ti bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ mi lára. So I was like, okay, tí n bá fẹ́ mo like, kì í ṣe pé mo kàn ń rí bẹ́ẹ̀ lásán, bí kì í ṣe wíwòye sáwọn verses Kùránì gangan gangan gangan, ìgbé àwọn nǹkan tó gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́ lára mi. Islam máa, báwo ni Ọlọ́run tó dá wa, báwo ni ó ṣe máa fún wa ní intelligence tó tún máa ṣe ọ̀tá intelligence yẹn? Kò possible. Òun fúnra rẹ̀, ká ní pé ẹni tó ní ìwé yìí ló dá gbogbo àgbáyé pátápátá ni, ká ní pé ẹni tó ní ìwé yìí, ìwé Kùránì, òun ló dá gbogbo àgbáyé pátápátá ni, òun ló dẹ̀ dá intelligence, kò ní máa ṣọ̀tá intelligence yẹn. So definitely kì í ṣe ẹni tó ní ìwé yìí ló ní intelligence ni. Ó ti yé. So wá ọkàn tó yẹ sí pé ìgbà tí mo wá mójútó ẹ̀sìn Islam, tí mo mójútó ẹ̀sìn Islam, gbogbo nǹkan ló ti dèwọ̀. Gbogbo nǹkan tó jẹ́ bí àdámọ̀ mi nínú ìgbésí ayé mi tó lè ràn mí lọ́wọ́ nínú ìṣẹ̀mí mi, gbogbo ẹ̀ ló ti kú mọ́ mi lára. Àwọn èèyàn wà tá a bá ń wo orí social media nísìnyẹn, máa ráwọn èèyàn tó jẹ́ sí pé níbi draw, níbi iṣẹ́ art, wọ́n ti di millionaire, wọ́n ti di oríṣiríṣi nǹkan níbẹ̀. So ó ṣe jẹ́ sí pé ìgbà tí mo wá mójútó Islam yẹn, ọdún láti ìpìlẹ̀ náà mo ti mọ̀ pé there is something about this religion tẹ́gbẹ́ o, bí ogun, bí ogun, bí ogun, wàhálà, bí ara, bí nǹkan kan ni. But later ìgbà tí mo padà wá tara bọ̀ látara yìí pé ibi tí ara mi rọ̀ mọ́, tó yẹ sí pé ká ní pé mo lọ dàgbà síbẹ̀ jù báyẹn lọ, tí mo dẹ̀ ń flow pẹ̀lú vibes ilẹ̀ Olújì, ó possible tó yẹ sí pé mo máa ti dèèyàn ńlá gan jù báyìí lọ, látara àwọn nǹkan tí mo bá ti fi creativity mi àti ọgbọ́n àtinúdá mi tí mi bá ti fi ṣe. So ó ṣàrí pé ó dà pé kíní yìí ó ti wá tó gẹ́ báyìí. So mo lè rí a lot of verses. So tá bá lọ wo ní Quran ní ìmọ̀ bóyá kí n ṣe tẹ̀síwájú sọ̀rọ̀ lọ, because mo fẹ́ mú àwọn references kankan wá láti fi support bí Islam bó ṣe máa ń destroy intelligence ọmọ ènìyàn. Ìrànṣọ́ méjì ni ìzídà kí Islam kó turn ẹ upside down, wàá wá intelligent, wàá wá intelligent sí nǹkan tó lòdì sí nature. Ọ̀nà méjì ní Islam lè gbà affect intelligence ẹ̀. Number one, wàá wá ó lè ó lè ó lè ó lè ó máa yí ẹ lórí padà. Wàá wá àwa dàbí pé gbogbo ẹ̀ náà kò ní fẹ́ dàbí intelligence, but you will feel like you are intelligent. Wàá wá intelligent sí stupidity, wàá wá intelligent sí agọ̀, wàá wá intelligent sí òdì kejì ayé, wàá wá intelligent sí òdì kejì nature. So níbi irú ẹ̀ ni pé wàá mọ ọgbọ́n bó ṣe máa twist àwọn Quranic verses tó fi máa dùn létí àwọn èèyàn. Wàá mọ ọgbọ́n tó fi máa gbogbo àwọn ibẹ̀ yẹn ló máa wà intelligence sí. So tó bá ní ah, Qurani yẹpẹrẹ obìnrin, wàá máa try láti play intelligence wípé ok, ìwọ náà wò obìnrin kíní kan, ó ṣà ní kíní kan, physical look obìnrin, ọmú, ìdí, kò lè ṣe àwọn nǹkan, kò lè ṣe sport. So ó máa fi yé wa wípé àwọn obìnrin ó níbi tí kíní wọ́n mọ ẹ̀rọ understand. So wàá máa lo intelligence yẹn lórí kejì, meanwhile irọ́ lásán ni. Tàbí kẹ́dẹ̀rẹ́ kó tiẹ̀ já intelligence yẹn, kó já dànù, ṣe get? So kó má kó gbógun ti intelligence yẹn gangan gangan, ṣe ọ̀sán. So méjèèjì náà ó lọ bákan náà ni. So ẹ jẹ́ ká lọ wo, tá bá lọ wo àyà kan nínú Quran, Quran 2 verse 234, Quran 2 verse 234 yẹn, Suratul Baqarah. So Allah sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. So mo fẹ́ fi jẹ́ kí ó yé wa wípé mo fẹ́ fi jẹ́ kó yé wa wípé mo fẹ́ fi jẹ́ kó yé wa wípé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀rí ẹ̀ wà nínú Quran dandan. So Allah sọ wípé walladhina yutawaffawna minkum, àwọn tí wọ́n bá kú nínú yín, wayadharuna azwajan, tí wọ́n dẹ̀ fi àwọn ìyàwó kalẹ̀, àwọn ọkùnrin tí wọ́n bá kú ní tí wọ́n fi ìyàwó kalẹ̀ sáyé, yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashra, wọ́n á dúró sílé fún 4 months 10 days náà fi máa ṣègbélé. Like ọkùnrin kú, ó fi ìyàwó lẹ̀ àbó fi àwọn ìyàwó tó pọ̀ kalẹ̀. So àwọn ìyàwó yẹn àbí ìyàwó yẹn, ó máa ṣègbélé nítorí pé ọkọ ẹ̀ kú yẹn, ó máa ṣègbélé oṣù 4 àti 10 days àti 10 days. Wọ́n ní also bí àyà yẹn nìyẹn. So kí n má wulẹ̀ fa ọ̀rọ̀ lọ too much. So àyà yẹn, ìgbà tá a wòye sí, even Ibn Kathir tó jẹ́ ọ̀kan náà àwọn àfáà tó gbajúmọ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ kan níbẹ̀ nípa verse. Ó ní tí n bá tètè rí, tí n bá tètè rí, mo máa fẹnu describe ẹ̀ pé má lè waste time. So ó ń sọ reason tí Allah fi sọ, because nínú Islam, ní ẹ̀kọ́ ta kọ́ ní Islam ni pé gbogbo ìdájọ́ tí Allah bá ṣe, Allah ti ní reason tó fi ṣe ìdájọ́ yẹn. So kí ni reason tí Allah fi sọ wípé kí obìnrin kí ó ṣègbélé fún 4 months 10 days tí ọkọ ẹ̀ bá kú? Ìgbà táwọn àfáà tó jùbọ kí ni wọ́n rí pé ògbóǹtarìgì olórí reason, like main reason gangan tí Allah fi ṣe òfin yìí, òun ni pé ká fi lè wo bóyá obìnrin lóyún tàbí obìnrin ò lóyún. Ah, obìnrin lóyún tàbí obìnrin ò lóyún. Ok, so ó túmọ̀ sí pé àyà yìí, ìdájọ́ yẹn, ó ní ṣe pẹ̀lú àsìkò kan ni, like àsìkò kan tó ti lọ tí wọ́n ní intelligence tó bá ṣe ní. Like nǹkan tí mo kọ́kọ́ understand nìyẹn. So, lẹ́yìn ìgbà tí mo ti wò pé bóyá àwọn ìjọ tá à ń darapọ̀ mọ́ òun ni problem mi, mo padà rí pé ó dà pé ìwé ìgangan ni problem mi. Mo wá focus lórí ẹ̀. Ó dà pé àwọn ìjọ tá à ń join yẹn kọ́ ni problem. Like ìwé yìí ni problem ti gbogbo wọn náà. Tẹ̀blígì ni, alùsùnà ni, sufi ni, the same ìwé yẹn náà ni problem everybody. So mo fi wá focus lórí Quran yẹn. So nínú àwọn nǹkan tí mo discover náà nìyẹn pé ah, kìíní ogun ó ń gbógun ti intelligence ọmọ ènìyàn ni, because this is what they taught us. Nǹkan tó kọ́ wa lélẹ̀, nǹkan tó kọ́ wa lélẹ̀ wípé reason tálà fi ṣe pé kóbìnrin gbélé lẹ́yìn ìgbà tọ́kọ ẹ̀ bá kú, kó gbélé oṣù 4 ọjọ́ 10, òun ni pé ká lè mọ fi mọ̀ bóyá ó lóyún tàbí kò lóyún. Ẹ tẹ bá dẹ̀ wo nǹkan yẹn gangan, ẹ máa rí wípé ẹni tó bá lọ́pọlọ náà lè ti máa mọ̀ pé tán bá ní kóbìnrin gbélé fún iye òǹkà ọjọ́ yìí, kó kán lè fi mọ̀ pé ó lóyún náà ni. Ọ̀rọ̀ tí èèyàn bá wo òǹkà yẹn, tí èèyàn bá jó lóye, kẹ́nìkan kan má sọ fún yàn, ẹ máa pé ah, oyún náà fẹ́ detect.
Tó túmọ̀ sí pé nígbà yẹn, wọ́n lè detect oyún pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀, pẹ̀lú intelligence ọmọ ènìyàn. Meanwhile, ìdájọ́ yìí gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí ẹni tẹ́ ẹ sọ pé Ọlọ́run ni. Ẹ dẹ̀ máa kì wá lọ́rùn mọ́lẹ̀ wípé a gbọ́dọ̀ gbà pé ìdájọ́ yìí náà la máa lò lọ. Tóbìnrin bá ti, even ní 2025, tí obìnrin bá tọkùnrin tó tọkọ bá kú, obìnrin yẹn gbọ́dọ̀ ṣègbélé bọ́n ṣe sọ yẹn náà ni. Intelligence wa ta wá fi gbé àwọn nǹkan kan kalẹ̀, àwọn ẹ̀rọ tá a fi mọ̀ wípé ah, ẹ ìyá lágbájá mà ti lóyún. Even tó yẹ sí pé kó kàn tọ̀ sórí, ó ti láwọn ọ̀rọ̀ tó ń ṣe ń sìn pé kó kàn tọ̀ sórí ẹ̀ lásán ni wọ́n máa mọ̀ wípé ó lóyún. Látara gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jáde látara intelligence ọmọ ènìyàn. What irú Ọlọ́run wo ló máa gbógun ti, like, agbọ́n ju Ọlọ́run yìí lọ? Ọlọ́run eléyìí tó ń sọ̀rọ̀, ìròrí ẹ̀ ò wide. Intelligence wa ti ju kinní yìí lọ. So ok, ẹni tó bá fẹ́ gbàgbọ́ nínú ẹ̀sìn yìí, ìsídà kó fọwọ́ mú ìdájọ́ Allah. Ẹni tó bá fẹ́ gbàgbọ́ nínú ẹ̀sìn yìí báyìí, tó fẹ́ gbàgbọ́ nínú, because Allah náà ló sọ pé walan tajida li sunnatillahi tabdila. Sunna Allah, bá Allah ṣe bá ṣe pẹ̀lú nǹkan ẹ̀, kò lè yí padà, ó máa máa lọ ní tọ́. Ìyẹn náà wà nínú Quran. So Allah ti pẹ̀lú ẹ̀ kalẹ̀ báyìí pé kò gbọ́ bí ìdájọ́ Allah bó ṣe máa máa lọ forever nìyẹn. Ìpè tọkọ bá ti kú o, kóbìnrin dúró fún 4 months 10 days láti fi rí di pé bóyá lóyún tàbí kò lóyún. Ẹ dákun, táwa ló máa gbọ́n ní 2025 tó máa wá tọkọ máa wá tó máa wá jókòó pé òun dúró kó láti fi wò ó, tó dẹ̀ mọ̀ pé reason tóun fi ń dúró òun ni pé kóun kán lè mọ̀ pé òun lóyún, tọ́mọ̀ kóun fi ń dúró fún 4 months kóun tó ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì, tó dẹ̀ mọ̀ pé reason tóun fi ń dúró yẹn ni pé kóun lè lóyún? Ṣé irú ẹni bẹ́ẹ̀, kí la fẹ́ sọ nípa irú ẹni bẹ́ẹ̀? Ṣá máa pè lọ́dẹ̀ ni? So a rí i pé ìsídà kó fọwọ́ mú intelligence tàbí kó fọwọ́ mú Allah. Gbàgbé, wàá mú kan ni. Ìsídà kó fọwọ́ mú intelligence tàbí kó fọwọ́ mú Allah. Meanwhile, nínú ìṣẹ̀ṣe wa nílẹ̀ Yorùbá, nínú àṣà wa, kò sí nǹkan báyìí níbẹ̀. Kò sẹ́ni tó máa ní kó má ya fọ́tò, kò sẹ́ni tó máa ní kó má ya nǹkan rẹ̀, kò sẹ́ni tó máa ní kó má. Even nínú ìṣẹ̀ṣe wa náà láti máa ń develop ìṣẹ̀ṣe wa. Kì í ṣẹ̀sìn, like ìṣẹ̀ṣe wa is ọgbọ́n àtinúdá wa àti nǹkan táwọn ancestors wa tán fi lélẹ̀ gẹ́gẹ́ bí ọgbọ́n àtinúdá tiwọn náà láti lè máa fi grow nínú ayé, láti lè fi dèèyàn pàtàkì, láti lè fi di ẹni tó máa rí ayé gbé. But this thing is going against it now. Ó ń go against ẹ̀, ó go against ẹ̀. So ẹ máa rí pé verse, ẹ máa rí pé ìsídà kó fọwọ́ mú verse tàbí kó fọwọ́ mú intelligence. So ah, èmi ò lè fọwọ́ mú ọ̀rọ̀ ẹnìkan tó pè fún mi ní Ọlọ́run tó yẹ kí ó máa tako intelligence. Bákan náà, Islam nígbà míì a máa tako ìròrí, a máa change ìròrí pátápátá, a máa change ìròrí ẹni bó ṣe máa ronú, ó fẹ́ kó o change ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ sí pé tẹ bá ń ṣe ẹ̀kọ́ Islam, tó bá ń kọ́ yín nílé kéwú, wọ́n máa ń lo Quranic verses fún yín gẹ́gẹ́ bí evidence. For example, tó máa ń kọ́ ẹ ní Arabic, wọ́n máa ní bí Quran ṣe sọ ní ìpìlẹ̀ òun ló bẹ́ẹ̀ ló ṣe yẹ ká ṣe sọ. Ṣe understand? So ó túmọ̀ sí pé bí Islam, gbogbo àwọn mistakes tó wà nínú Quran, wọ́n máa pè yẹn fún ẹ ní reality life. Meanwhile, mistakes làwọn nǹkan yìí. Ah, mistake làwọn kinní yẹn. Quran ti ṣe mistake, a lot of àṣìṣe. So wọ́n máa wá bá gbé àwọn àṣìṣe yẹn, logical àṣìṣe, àwọn logical àṣìṣe fa. Wọ́n máa wá gbé àwọn logical àṣìṣe yẹn, wọ́n máa gbé fẹ́ pé òun ni kó gbé sórí ẹ̀, kò gbọ́dọ̀ pé òun gangan ló right. Létò yẹn sí pé ó ń tako àdámọ́ gbígbà ìwà àtàdámẹ́ máa wá máa yọ ẹ̀ṣẹ́ sí ra àdámẹ́ àti ọ̀rọ̀ àlá ẹ máa yọ ẹ̀ṣẹ́ síra wọn, máa yọ ẹ̀ṣẹ́ síra wọn nínú ara ẹ̀. Kò nílò ìrorun sùn. Ok, ẹ ká lọ sínú sura, ẹ ká lọ sínú, ẹ jẹ́ kí n tún ka ilé náà kí n fi support ọ̀rọ̀ tí mo sọ. So kẹ́ lè mọ̀ pé ẹ jẹ́ ká lọ sínú Suratul Furqan. Suratul Furqan yẹn ní Quran 25, Quran 25 verse 45, Quran 25 verse 45. Ó ní alam tara ila rabbika kayfa madda dhill. Ó rí bí Olúwa rẹ bó ṣe jẹ́ kí bòjì, like òjì bòjì wá, shadow kógùn ni. Walau sha'a, ká ní pé Allah fẹ́ ni, laja'alahu sakina, kò bá ṣe ní nǹkan tó máa dúró, bòjì yẹn ò ní kúrò lójú kan, bó ṣe máa ń kúrò yẹn kò ní kúrò. Thumma ja'alna shamsa alayhi dalila, lẹ́yìn náà àwa ṣe oòrùn ní nǹkan tó ń tọ́ka sí bòjì. So báyìí sìn, bí Quran ṣe gbé kalẹ̀ yìí sìn, tẹ bá dọ́dọ̀ àwọn afa, wọn máa ní Quran ló correct. Bẹ́ẹ̀ dẹ̀ rí, intelligence mi, logic mi gẹ́gẹ́ bí ọmọ ènìyàn naturally, ó ń sọ òdì kejì ẹ̀ fún mi. Kíní yóò correct.
Allah dẹ̀ máa gà mí lọ́rùn pé kí n gbà bẹ́ẹ̀. Ok, kíní yìí blue, mo ti ń rí báyìí. Ó dàbí ìgbà tí wọ́n rí white, kẹ́nìkan máa sọ fún yàn pé máa rí ní blue dandan ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Allah àti intelligence ọmọ ènìyàn ṣe rí. Allah máa sọ fún intelligence ẹ, àdámẹ́ nature ẹ, ó máa sọ wípé red ní nǹkan yìí. Allah dẹ̀ máa sọ wípé kó máa pè ní black. So because verse Allah sọ bẹ́ẹ̀ wípé òun ṣe òòrùn ní ìtọ́ka sí, òun ṣe òòrùn ní evidence bòjì. Meanwhile, nínú làákà ọmọ ènìyàn tó pé, bòjì ní evidence òòrùn, bòjì la fi ní evidence pé òòrùn wà tàbí kò sí. Tí bòjì bá ti wà níbì kan, ayé sí pé òòrùn wà níbì kan ní kọ́nà kan tó yọ ni. Tí ò bá ti sí bòjì, you understand? So tí kò bá ti sí bòjì, tí ẹ̀ rí bòjì, ayé pé kò sórùn nìyẹn. So tí oòrùn, bòjì ló máa ń tọ́ka sí pé òòrùn wà, kì í ṣe òòrùn ló máa tọ́ka sí pé bòjì wà.